Jẹ̀mí gbé. Ó ṣé bàbá, ọpẹ́lọpẹ́ Ọlọ́run Ayọ̀ Babalọ́lá, Ọlọ́run Christ Power, Ọlọ́run àpáta ìgbàlà mi, ìyà ìbàjẹ́ mi gbé. Ó ṣeun bàbá, ìrànlọ́wọ́ aláìlénìyàn, mo rọ́wọ́ rẹ o láyé mi.
Alágbàwí mi, ẹ ṣeun o, alátìlẹ́yìn mi, mo dúpẹ́. Alágbàwí mi, ẹ ṣeun o, alátìlẹ́yìn mi, mo dúpẹ́. Ìgbà táyé ro kò ti tán, mo fara rẹ̀ hàn, ó jọ mí lójú. Ìrànlọ́wọ́ aláìlénìyàn, mo rọ́wọ́ rẹ̀ o láyé mi. Alágbàwí mi, ẹ ṣeun o, alátìlẹ́yìn mi, mo dúpẹ́. Alágbàwí mi.
Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Láìdé. Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Kà á sí wa létí. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì ni. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland American time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 3 alẹ́ nìyẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola rédíò TV níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ẹ máa tún kú rọ̀lẹ́ o, ẹ tún káàbọ̀ sórí ètò àyọkà fún ti ìrọ̀lẹ́ òní. Ọpẹ́ pàtàkì ni fún Ọlọ́run ọba, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjikìji, Ọlọ́run tó pa wá mọ́, Ọlọ́run tó dá wa sí. Ṣebí nínú oṣù kejìlá ti ṣèpàdé irú eléyìí kẹ́yìn, Ọlọ́run tó tún mú wa rí ọ̀sẹ̀ àkọ́kọ́ nínú oṣù kẹta ní ọdún 2020. A fi gbogbo ògo ìyìn àti ọlá fún Ọlọ́run ọba tó ń tì wá lẹ́yìn, alágbàwí wa, Ọlọ́run tí ò jẹ́ kójú ó tì wá, Ọlọ́run tó ń tì wá lẹ́yìn. Ọpẹ́ mà ní fún Ọlọ́run ò ní Dayọ̀ Agboola rédíò TV. Àmọ́ lóore o, adúpẹ́ lọ́wọ́ yín gan fún àtìlẹ́yìn yín nínú ayé wa. Adúpẹ́ fún ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. Ẹ̀yin èèyàn mi gbogbo ni mo kí o. Ẹ àmọ́ lóore, ẹ ṣé. Ṣé bí tá a bá ń wá tààrẹ́ nìkan kan bá wa dá sétò, kí là ń ṣe? Kò péye tó. Adúpẹ́ tó fún oore ọ̀fẹ́ tẹ́ ẹ ní àti ìfẹ́ tẹ́ ẹ ní sí wa, tẹ́ fi ń dá sí ètò wa, tẹ́ fi ń gbọ́ wa. Mo máa ń sọ pé Ọlọ́run ọba ò ní paná ìfẹ́ o. Ìfẹ́ tẹ́ ẹ ní náà sí wa, Ọlọ́run ò ní paná. Àwa náà ò dẹ̀ ní jọra wa lójú, à ní jọra wa lójú. Ẹ ṣé. Lórí ètò àyọkà ni o, ní Dayọ̀ Agboola rédíò TV, Baltimore la fi kalẹ̀ sí o, Baltimore ní Maryland ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Níbẹ̀ ni a ti ń dábí ẹ̀dùn tá a ti ń rọ̀ bí òwe. Mo máa ń sọ pé ẹ̀yin ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ wá bá wa gbádùn ètò àyọkà tìrọ̀lẹ́ òní. Ìwé tá à ń kà lọ o àti ìkà tán, Òrùka Wúrà òníwé tá à ń kà lọ. Fáǹfààní ẹ̀yin tí ẹ lè bá wa pé níjẹjọ ní orí ìrìn àjò Àdìó náà la wà o. Àdìó ti rìn, ojú ẹ̀ máa ti rí o, ó ti rí oríṣiríṣi. Níbi tí wọ́n ti wá mú Àdìó báyìí o, níbi tí wọ́n ti mú un báyìí, ibi tó le jù gan ni. Ní ìlú tó ti yẹ kó ra irúgbìn ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àṣà àti ìṣe wọn lọ́hùn-ún, àjèjì ni wọ́n fi máa ń bọ nǹkan tí wọ́n máa ń bọ lọ́dọọdún. Àdìó wà ní ọwọ́ tẹ̀ o. Báwo wá ní níbi tá a kàdé níjẹjọ, àti mọ̀ bóyá òun náà ni wọ́n fi ṣe ìrúbọ, àbí Ọlọ́run pèsè ẹbọ míì gẹ́gẹ́ bí ìgbà tí Ismail lọ́jọ́ wọn ni.
Ẹ jẹ́ ká fìdílé nǹkan tàbí ká wá nǹkan fìdílé, ká gbádùn ètò àyọkà tìrọ̀lẹ́ òní. Gbogbo ẹ̀yin èèyàn mi, mo jẹ́rìí ẹ ti máa máa wọlé. Ẹ tí ẹ̀rọ àgbẹ̀ ta tí ẹ máa ń pè yín tó bá ti dọ́wọ́ mi náà, màá máa lù yín lọ́gọ ẹnu. Ẹ mi ò jẹ́ fojú pa yín rẹ́. Mo gbọ́dọ̀ appreciate yín ni, mo dẹ̀ gbọ́dọ̀ recognize pé ẹ wà lórí ètò. Ẹ ṣeun gan ni. Kó tó di pa tẹ̀síwájú, ẹ jẹ́ ká bá wa gbé sókè díẹ̀ sí láti ilé agbára.
Alátìlẹ́yìn mi, mo dúpẹ́ ìgbà táyé rọ́pò títàn. Ó fara rẹ̀ hàn, ó jọ mí lójú, ìrànlọ́wọ́ aláìlénìyàn, mo rọ́wọ́ rẹ̀ o láyé mi.
Alágbàwí mi, ẹ ṣeun o, alátìlẹ́yìn mi, mo dúpẹ́. Alágbàwí mi, ẹ ṣeun o, alátìlẹ́yìn mi, mo dúpẹ́.
Alátìlẹ́yìn mi,
Ìgbà táyé rò ó ti tán, ó fara rẹ̀ hàn, ó jọ mí lójú, ìrànlọ́wọ́ aláìlénìyàn, mo rọ́wọ́ rẹ̀ o láyé mi.
mo rọ́wọ́ rẹ̀
Ẹ ṣe o láti ilé agbára nítorí àsìkò wa. Mo sọ wípé ẹ a ó máa tẹ̀síwájú orí kẹsàn-án yẹn náà tá a kà díẹ̀ níbẹ̀ ní ìjẹjọ. Ibẹ̀ náà la tún máa tẹ̀síwájú lénìí. Orí kẹsàn-án ó wà ní ojú ewé 89, 79, page 79 ní inú ìwé Òrùka Wúrà. Ẹ ṣe, ẹ kú ìkàlẹ̀. Ní àkókò náà ni olórí abọ́ rẹ̀ pátápátá bá Àdìó sọ̀rọ̀. Igbá náà nìyí o, ó lè sọ ohun tí ó wà níbẹ̀ fún wa. Àṣà wọn ni láti béèrè irú ìbéèrè yìí. Ọkàn Àdìó ti dàrú gùdùgùdù. Àṣẹ tí bàbá rẹ̀ pa fún un nípa bíbu ọlá fún òrùka wúrà wá sí ìrántí rẹ̀. Nítorí náà kò tètè wo igbá náà, ṣùgbọ́n ó kọjú sí ibi tí oòrùn ti máa ń jáde ní òwúrọ̀. Ẹ̀rù bà á, ó sì ṣiyèméjì, ó di ojú rẹ̀ méjèèjì. Bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ kò jáde, síbẹ̀ ètè rẹ̀ méjèèjì ń lu ara wọn. Nígbà náà ni ó yí gbirigidi lọ sí iwájú ọba. Ó fẹ́ tẹríba fún kábíyèsí, ó ṣòro fún un púpọ̀. Nítorí náà kábíyèsí pàṣẹ pé kí wọ́n tú okùn ẹsẹ̀ rẹ̀ méjèèjì kí ó lè bá a ní àǹfààní láti tẹríba ní ìbámu pẹ̀lú àṣà. Lọ́gán ni àṣẹ tí kábíyèsí pa múlẹ̀ tí wọ́n ṣe bí ó ṣe wí, bí ó tilẹ̀ jẹ́ pé inú olórí abọ́ rẹ̀ kò dùn sí i. Lẹ́yìn tí wọ́n tú ẹsẹ̀ rẹ̀ méjèèjì sílẹ̀ tán, Àdìó tiraka láti dìde sókè. Ó sì tẹríba fún kábíyèsí. Nígbà yìí, ó yíjú padà sí igbá, ó tẹjú mọ́ ọn pẹ̀lú ríro lọ́kàn. Ohun ìyanu ni èyí o, nǹkan kan ṣẹlẹ̀ tí ó jẹ́ àrà ọ̀tọ̀. Olórí abọ́ rẹ̀ tí ó dàgbà jù lọ mọ̀ fúnra rẹ̀, nítorí náà ara rẹ̀ wálẹ̀, ṣùgbọ́n inú rẹ̀ kò dùn. Ní àpéjọ àwọn ènìyàn ìlú, wọ́n kófìrí ìṣe pàṣípààrọ̀ ohun ìyanu. Ó dá kábíyèsí gan láàmú, ó lérò wípé bóyá ọ̀dọ́mọkùnrin yìí ti kú ni, àánú rẹ̀ ṣe é. Bí Àdìó ṣe wo igbá ní àwòfín, abàmì agbára wọ inú rẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní ṣẹ́jú léraléra pẹ̀lú ìgboyà. Ó ní ìmọ̀sílára ọwọ́ ìfẹ́ tí a tóbi jù ní òkè ọ̀run fi kàn án. Ó tún rí i pé ojú inú tí ó fi ń rí gbogbo nǹkan tan ìmọ́lẹ̀ pẹ̀lú agbára tí ó kọjá sísọ. Ó wá mọ̀ dájú pé òrùka wúrà kò já mọ́ nǹkan kan, ṣùgbọ́n ó kó agbára tóbi jùlọ sínú. Ní èyí tí ìyá rẹ̀ ti ṣe ní àlàyé fún un ní ọjọ́ tí ó bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀, àti wípé ní àkókò náà ni nǹkan kan yọ́mírín wọ inú ọpọlọ rẹ̀. Ìtàn bàbá oníwà pẹ̀lẹ́ kan tí ìyá rẹ̀ sọ fún un ní ìgbà kan rí Tí ó ń sin ewúrẹ́ àti àgùntàn tí ó sì fi di ọlọ́rọ̀. Olùṣọ́ àgùntàn rere yìí ti lo ọ̀pá kékeré tí ó wà ní ọwọ́ rẹ̀ láti la ọ̀nà fún àgùntàn nínú odò ńlá nígbà tí ìkookò kan tí ebi ń pa ń lé wọn. Nígbà tí olùṣọ́ àgùntàn àti àwọn ẹran rẹ̀ kọjá sí òdìkejì odò tán ni odò gbé ìkookò náà mì, ṣùgbọ́n ṣá o, ìyẹn ṣẹlẹ̀ ní ibi tí ó jìnnà ní nǹkan bí àìmọye ọdún sẹ́yìn. Báwo ni kò bá ṣe dùn tó tí irú agbára bẹ́ẹ̀ tí ó ṣiṣẹ́ fún ọ̀pá olùṣọ́ àgùntàn tí ó ṣiṣẹ́ fún òrùka wúrà rẹ̀? Tí ìyẹn bá ṣẹlẹ̀, a jẹ́ wípé ọ̀nà àbáyọ lè wà fún òun náà pẹ̀lú ìbẹ̀rùbojo bèbè odò tí ó dúró sí báyìí. Ǹjẹ́ ni kí ọwọ́ ìkookò má bàa tẹ òun, àwọn ènìyàn bíi ẹranko náà kò ní lè dùbú rẹ̀ láti ṣe ní ìjàmbá létí omi. Ní àkókò yìí ni ó bẹ̀rẹ̀ sí ní fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ rí òtítọ́ gbogbo nǹkan tí ó wà ní àyíká rẹ̀, pàápàá jùlọ igbá ìṣẹ̀ǹbáyé ìṣípayá náà gbò jìgìjìgì, ẹ̀rù bà á, ojú rẹ̀ sì korò. Ṣé kó ṣe àlàyé ohun tí ó rí fún ọba tàbí kí ó dákẹ́ ni, kí ó sì wà ní ìsàlẹ̀ ikùn rẹ̀? Ó mọ̀ wípé ó yẹ kí òun sọ ohun tí òun rí nínú igbá fún kábíyèsí àti àwọn ará ìlú tí wọ́n wà ní àpéjọ. Dandan ni kí ó sọ ọ́ tí kò bá fẹ́ kú. Lójú ẹsẹ̀ ni ó gbọ́ ohùn kan kẹ́lẹ́kẹ́lẹ́ tí ó sọ fún un wípé, "Àdìó, sọ̀rọ̀, ó ní láti sọ̀rọ̀ nísinsìnyí kí ó tó di wípé ọwọ́ ìkookò tẹ̀ ọ́." Àdìó tu ìdọ̀tí ọ̀nà ọ̀fun rẹ̀ dànù tí ó sì dá ṣáká. Ó ní, "Kábíyèsí olúwa mi, nínú igbá yìí mò ń wo egungun agbárí ènìyàn tí ó funfun." Ohùn rẹ̀ kẹ̀, ó sì rinlẹ̀. Ìbẹ̀rùbojo tí ó lágbára pẹ̀lú ìdákẹ́rọ́rọ́ ṣẹlẹ̀ ní àpéjọ. Ẹnu ya kábíyèsí, ètè rẹ̀ sì ń gbọ̀n rìrìrì. Abọ́ rẹ̀ pàápàá di ọ̀dẹ̀. Ohun tí ó ya àwọn ará ìlú àti kábíyèsí lẹ́nu ni pé ọmọkùnrin yìí sì tún ní ìgboyà láti sọ̀rọ̀ pẹ̀lú gbogbo ohun tí ó ti là kọjá. Bí ó ti wulẹ̀ kí ó rí, a ó fọ́ igbá yìí ní láti rí àrídájú àròsọ ọ̀dọ́mọdé yìí. Èyí ṣe pàtàkì nítorí tí olórí abọrẹ̀ fúnra rẹ̀ ti sọ síwájú nígbà tí ẹ ti bẹ̀rẹ̀. Igbá yìí ti di gbígbé jáde láti ìran kan dé òmíràn láì jẹ́ ṣíṣí. Kò sí ẹni tí ó mọ ohun tí ó wà nínú igbá nínú àwọn ará ìlú tí ó wà ní àpéjọ àti kábíyèsí pàápàá. Gbogbo ohun tí wọ́n mọ̀ pẹ̀lú ìtàn tí wọ́n gbọ́ ni wípé egungun baba ńlá wọn ni ó wà nínú igbá náà, ṣùgbọ́n egungun abala ibo nínú ara ni kò sí ẹni tí ó lè mọ̀. Wọ́n mú àáké kékeré kan jáde, wọ́n fi fọ́ igbá yìí, ó sì fọ́ ní ẹ̀ẹ̀kan náà. Ohun tí ó wà ní inú rẹ̀ ni egungun agbárí funfun kan tí ó jẹ́ ti baba ńlá wọn tí ó tẹ ìlú wọn dó. Ariwo ta, wọ́n ń kígbe, ọ̀pọ̀lọpọ̀ ni ó ń fẹ́ fi ọwọ́ kan egungun agbárí yìí. Ìdàrúdàpọ̀ tí ó tún ṣẹlẹ̀ ní ti olórí abọrẹ̀ tí ó ṣubú lulẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sì tẹ̀ pa. Ẹnikẹ́ni nínú wọn kò tilẹ̀ mọ̀ wípé ènìyàn kan ṣubú lulẹ̀. Àwọn ológun tí ó yẹ kí wọ́n máa ṣọ́ àwọn ènìyàn gan kópa nínú ìtiraka láti yẹ egungun agbárí funfun náà wò. Gbogbo wọn ń sáré gìrìgìrì, wọ́n sì ń kọlu ara wọn bí wọ́n ṣe ń fẹ́ yọjú wo egungun agbárí. Kábíyèsí fúnra rẹ̀ yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ dìde níbi tí ó jókòó sí pẹ̀lú ìbẹ̀rù àti ọ̀wọ̀. Ọ̀dọ́ kan tí ọpọlọ rẹ̀ kò pé dáadáa súnmọ́ Àdìó, ó sì gbé e ní èjìká sókè nígbà tí àwọn tí ó kù sì darapọ̀ mọ́ láti kọrin àti láti bá a ṣe àjọyọ̀. Àwọn ìyá pẹ̀lú àwọn bàbá náà darapọ̀ mọ́ àwọn ọ̀dọ́ láti ṣe àjọyọ̀. Àwọn onílù láàfin náà ń lu ìlù wọn, gbogbo ilẹ̀ mì tìtì, bẹ́ẹ̀ ni ìró ìlù wọn fẹ́rẹ̀ di ènìyàn létí.
Ní àkókò náà ni kábíyèsí dìde nàró nínú ipò ọlá rẹ̀. Ó ju ọwọ́ sí àwọn tí wọ́n ń dáwọ́ ìdùnnú pé kí wọ́n dúró ná. Ó gba àwọn jagunjagun ní ọ̀pọ̀lọpọ̀ àsìkò láti mú kí gbogbo nǹkan padà bọ̀ sí ipò. Nígbà tí eruku gìrìgìrì ẹsẹ̀ lọ sílẹ̀, wọ́n rí i wípé olórí abọrẹ̀ ti kú pátápátá. Olùrànlọ́wọ́ rẹ̀ náà ti dùbúlẹ̀ sínú àgbàrá ẹ̀jẹ̀ láìmọ̀, ṣùgbọ́n ó mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sì tún ń tẹ̀ mọ́lẹ̀. Oríṣiríṣi èrò ni ó ń wá sí ọkàn àwọn ènìyàn ní ibi àpéjọ. Ìyanu ni ọ̀rọ̀ Àdìó jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n sì ń lérò wípé kì í ṣe ènìyàn lásán. Bóyá àwọn alálẹ̀ tirẹ̀ ní agbára ju ti àwọn ará ìlú yìí lọ ni. Àwọn mìíràn ń ṣe èèmọ̀ pé báwo ni ó ṣe mọ̀ wípé egungun agbárí ni ó wà nínú igbá. Wọ́n mọ̀ wípé àìmọye ìran àwọn alágbára lọ́kùnrin àti lóbìnrin tí wọ́n ní ìlọ́po méjì ṣípayá ti kọjá, ṣùgbọ́n tí ẹnìkankan wọn kò dá ohun tí ọ̀dọ́mọdékùnrin yìí ṣe pẹ̀lú ìrọ̀rùn láṣà. Ní ojú ọ̀pọ̀lọpọ̀ wọn, dájúdájú àlùjànnú ni Àdìó tí ó kàn wà ní àwọ̀ ènìyàn. Ó ti wà láti ayé ìjọ́un. Ẹni tí ó ga ju ẹni tí ó ga ju ẹni tí ó tún ga jù lọ ti rán an láti wá pa òfin àtayébáyé àwọn baba ńlá àwọn ènìyàn yìí run. Ẹ̀wẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n fi àáké kọ́rí tí wọ́n gbìyànjú láti gbé Àdìó ní èjìká sókè, ṣùgbọ́n ní báyìí wọn kò lè dé ibi tí ó wà. Ojú àwọn ọmọ ogun tí ó yí ká kí wọ́n má bàa fi ìjàmbá ṣe lé kókókó. Síbẹ̀síbẹ̀, àwọn kan nínú àwọn alàgbà tí ń sọ̀rọ̀ tàánútàánú, wọ́n dúró, wọ́n sì ká ọwọ́ wọn lérí. Wọ́n ń wo òkú olórí abọrẹ̀ nílẹ̀ pẹ̀lú ẹ̀dùn ọkàn. Ọkùnrin kan tí ó ti bá ìran mẹ́ta sẹ́yìn lògbà dúró láàrin wọn àti òrìṣà wọn. Òun ni ó ń ṣe àmójútó nǹkan àṣà ìṣẹ̀ǹbáyé àwọn ará ìlú. Àti wípé òun nìkan ni ó ní agbára tí ó lè sọ nípa àwọn baba ńlá wọn. Òkú olórí abọrẹ̀ sì wà ní ilẹ̀ pẹ̀lú bí wọ́n ṣe ń tẹ̀ ní àtẹ̀rẹ́. Ìwo rẹ̀ nílẹ̀ fi hàn wípé ikú oró ni ó kú. Kábíyèsí dìde dúró lórí ẹsẹ̀ rẹ̀. Ìmọ́lẹ̀ tàn ní ojú rẹ̀. Ayọ̀ ṣubú lu ìdùnnú nínú rẹ̀. Ó tẹjú mọ́ Àdìó fún ìgbà pípẹ́ pẹ̀lú ìbẹ̀rùbojo. Ó dàbí ẹni pé kí ó fò mọ́ ọ̀dọ́mọkùnrin yìí lọ́rùn tàbí kí ó dọ̀bálẹ̀ fún un láti dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún pípa tí ó pa àṣà tí òun ti ń làkàkà láti mú kúrò láti ọdún tó pẹ́ run. Ṣùgbọ́n ó ní láti kó ara rẹ̀ níjàánu. Òun ni ọba gbogbo wọn. Ó túmọ̀ sí wípé ó ti rú òfin ìlànà àṣà àti ìṣe àwọn ará ìlú, bẹ́ẹ̀ ni kò sì pọ́n lé pẹ̀lú ipò tí ó dì mú gẹ́gẹ́ bí ìgbàgbọ́ wọn. Bákan náà ni ó gbọ́dọ̀ ṣọ́ra ṣe kí àwọn alàgbà má bàa máa rò wípé inú rẹ̀ dùn sí ikú tí ó pa olórí abọrẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, á rí ìbínú àti ìjà wọn. Ó gbọ́dọ̀ ṣe bí ẹni wípé ikú olórí abọrẹ̀ àti ti àṣà ìṣẹ̀ǹbáyé àwọn ká a lára. Ó ní kí wọ́n mú Àdìó wá sí iwájú òun. Ẹ̀yin ènìyàn mi dáradára, kábíyèsí ni ó sọ bẹ́ẹ̀. Ohùn rẹ̀ sì rinlẹ̀ bí agogo. Ìtàn ti tún ara rẹ̀ kọ lónìí o. Ìtàn ìlú yìí ti tún ara rẹ̀ kọ. Àwọn alálẹ̀ ilẹ̀ yìí gan-an mọ̀ dájú. Wọ́n mọ̀ wípé irú ọjọ́ báyìí máa wá sáyé. Nítorí náà wọ́n ti sọ àsọtẹ́lẹ̀ ohun tí a ó ṣe tí ó bá yá. Wọ́n pa wá láṣẹ wípé ọjọ́ tí ọ̀dọ́ tí a bá fi ipá mú bá lè sọ ohun tí ó wà nínú ìkankan nínú àwọn igbá yìí, nígbà náà ni òpin yóò dé bá àjọ̀dún ìbánikẹ́dùn yìí. Nítorí náà, àṣà ayẹyẹ ìkẹ́dùn ọdún tó ti pẹ́ yóò wá sí òpin lónìí. Láti òní lọ, a kò ní banújẹ́ mọ́ nínú ìlú yìí. Ẹ̀yin ènìyàn mi, ní ìlú yìí kò tún sí wípé à ń pa àwọn ọmọ Alámúlétì wa mọ́. Síbẹ̀síbẹ̀, a máa tọ́jú egungun agbárí baba ńlá wa yìí gẹ́gẹ́ bí ohun àṣà àti ìtàn àwọn ìran tí ó ń bọ̀. Ìgbàkigbà tí wọ́n bá ń sọ ìtàn nípa àjọ̀dún yìí, egungun agbárí yìí yóò máa jẹ́ gbígbé jáde láti jẹ́ kí wọ́n ní ìgbàgbọ́ nínú ìtàn náà. Ẹ̀yin ènìyàn mi, mo tún ṣe ìdárò olórí abọrẹ̀ tí ó filẹ̀ ṣaṣọ bora. Awọ̀nà tí ó dára àti ènìyàn takuntakun ni. Òun nìkan ni ẹ̀dá alààyè tí ó so àwa àti àwọn alálẹ̀ wa pọ̀. Pẹ̀lú bí ó ṣe fi àyè sílẹ̀ lónìí, tí ó fi ayé sílẹ̀, ìpínyà ti dé bá àṣepọ̀ wa. Kùrukùru tí ó gba ojú ọjọ́ tí àwọn ènìyàn kò fẹ́ ríran mọ́ dá ọ̀rọ̀ mọ́ kábíyèsí lẹ́nu. Ìpohùnréré ẹkún tẹ̀lé. Kùrukùru yìí tán. Ó tàn káàkiri ojú sánmọ̀, òjò ńlá, òjò abàmì fẹ́ rọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, kábíyèsí ń bá ọ̀rọ̀ rẹ̀ lọ. A nírètí wípé àwọn alálẹ̀ wa á sì tún wá ọ̀nà mìíràn láti bá wa sọ̀rọ̀ ju gbogbo rẹ̀ lọ. Mo bá yín yọ̀ nítorí wípé nípasẹ̀ ọmọdékùnrin yìí, òpin ti dé bá àjọ̀dún ìkẹ́dùn. Èyí jẹ́ ìtọ́sọ́nà láti ọ̀dọ̀ àwọn alálẹ̀ gẹ́gẹ́ bí àlàyé tí olólùfẹ́ wa tí ó jẹ́ olórí abọrẹ̀ tí ó kú ṣe sọ fún wa. Bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n ti gbàgbé ikú abọrẹ̀ àgbà, àwọn ènìyàn sì ń bú ramúramù fún ìyìn nígbà tí àwọn alàgbà kan ń yọ̀ ọ́, tí wọ́n ń yọ̀ ọ́ wò tìyanu tìyanu. Mo dúpẹ́ o, ẹ̀yin ènìyàn rere, kábíyèsí kọjú sí Àdìó pẹ̀lú bí ó ṣe wà ní ìhòhò, ọwọ́ rẹ̀ méjèèjì sì wà ní dídè sẹ́yìn. Àwọn ènìyàn tí wọ́n gbé e ní èjìká sókè tẹ̀lé tí ń fi ìfẹ́ hàn sí láti wá tú u sílẹ̀. Ẹ jọ̀wọ́, ẹ tú u sílẹ̀ kí ẹ jẹ́ kí ó dìde. Kábíyèsí kígbe mọ́ ọmọ ogun tí ó wà ní iwájú. Wọ́n tú àwọn okùn náà ní kíákíá. Àdìó yọjú jáde, ara rẹ̀ ti le. Ó ń gbìn bí ó ṣe dìde tí ó dúró. Ó gbìyànjú láti gbé ẹsẹ̀ síwájú kábíyèsí, ó sì tẹríba. Ó dọ̀bálẹ̀, ojú rẹ̀ méjèèjì sì ń tàn yindínyindín fún ìdùnnú àti ayọ̀. Ó káre, mo kí ẹ, mo bá ẹ yọ̀, mo bá àwọn òbí rẹ náà yọ̀. Ẹ̀yin ènìyàn mi, mo jẹ yín ní gbèsè, ṣùgbọ́n ṣá o, ẹ jẹ́ kí n fi dá yín lójú pé gbogbo rẹ̀ ni n ó san pátápátá. A ó fi ìdùnnú wa hàn sí yín gẹ́gẹ́ bí agbára wa ṣe mọ. Ẹ ti mú ayọ̀ wá fún wa. A ó ṣe àpèjẹ ńlá tí ó ní iye lórí fún ẹ ní alẹ́ yìí. A kò ní jẹ́ kí o lọ ní wàràǹṣeṣà. A kò fẹ́ kí àwọn òbí rẹ rí wípé ìyà tilẹ̀ jẹ ẹ́. A ó tọ́jú rẹ, lẹ́yìn náà ni a ó jẹ́ kí o máa lọ. Ṣùgbọ́n kí ó tó di ìgbà yẹn, mo fẹ́ kí o béèrè ohun tí ọkàn rẹ ń fẹ́ lọ́wọ́ wa. Àdìó kò kọ ibi ara sí wọn. Ohun tí kábíyèsí sọ kò tilẹ̀ yé. Ètè rẹ̀ méjèèjì ń gbéra ṣùgbọ́n kò lè sọ ohunkóhun. Ní ìgbẹ̀yìn gbẹ́yín, ohùn rẹ̀ là, ó sì wí báyìí pé, kábíyèsí ọlọ́lá jùlọ, mo wá sí ìlú yìí láti wá ra wóró irúgbìn àgbàdo ni. Gbogbo ohun tí mo fẹ́ ní àpò mi àti wóró irúgbìn èyí tí wọ́n ti gbà lọ́wọ́ mi. Kábíyèsí yóò ṣe rere tí wọ́n bá fún mi ní wóró irúgbìn tí ó tó láti máa jẹ àti láti gbìn tí ìyàn bá kásẹ̀ nílẹ̀. Kábíyèsí tó ń rín ẹ̀rín músẹ́. Ìjìnlẹ̀ ìfẹ́ sí ọmọdékùnrin yìí ru sí i lọ́kàn nínú ọlá ńlá rẹ̀. Ah! Irú ọ̀dọ́mọkùnrin olóòótọ́ àti onípamọ́ra wo nìyí? Ó ń ro ọ̀rọ̀ Àdìó lọ́kàn. Arákùnrin, ọ̀rọ̀ rẹ yé wa, kábíyèsí ni ó sọ bẹ́ẹ̀. Kábíyèsí tó ń bá ọ̀rọ̀ rẹ̀ lọ nígbà tí òjò ńlá kan bẹ̀rẹ̀ tí ó sì ń wọ́ àgbàrá. Ní àkókò yìí ni àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní sáré kíkankíkan lọ sí ọ̀nà ilé wọn. Wọ́n ń dáwọ́ dùnnú bí wọ́n ṣe ń lọ.
Ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbọ́ láti ilé agbára.
Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bá ló ń ta. Rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production. Babalonta Studio is the best. For sound and quality production. Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Ẹ mà tún káàbọ̀ sórí ètò àyọkà o. Ìyáàfin Fọláṣadé Fáníyì Adámọ̀lẹ́kùn, mo rí yín o, thanks for joining. Àjàgà Olùdáre John, bákan náà mo kí yín o, dádì wa, ẹ ṣé o. Adébọ́lá Ayílẹ̀ka Adémúyìwá, ẹ máa ṣe sister mi. Mr Túndé Àyànyẹmí, mo kẹ́yìn náà o, ẹ ṣé. Ẹ Ọmọlọ́lá Abdul, mi mọ̀ bóyá Mr ni tàbí Mrs, thanks for joining. Ọmọtọ́lá Ọmọlọ́lá Olówó Ṣàgbà yáàfin hóhóhó, ẹ ṣé, thanks for joining. Sanmi Glory, mo kẹ́yìn náà o. Àbàbà wa Ọlásùnkànmí Aríyìbí, mi ò gbàgbé ẹ̀yin náà o, ẹ ṣé, ẹ kú ìfẹ́ o. Ọba Olúwa ò nípa náà ìfẹ́. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú lórí ètò àyọkà kásìkò wa tó lọ fún tọjọ́ òní. Tẹ́ bá tún ṣe wọlé, màá tún máa lù yín lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ ṣé, mi ò fojú pẹ́ nìkankan yín rẹ́ o. Ní kùtùkùtù òwúrọ̀, ariwo ayọ̀ gba ààfin ọba ìlú yìí. Àwọn ẹrú ọba ń kó àwọn àpò ńláńlá òkúta olówó iyebíye mìíràn tí wọ́n ń dì wọ́n sí ẹ̀yìn ẹṣin. Àwọn èrò tí ó kù ń di àwọn àpò tí ó kún fún oríṣiríṣi wóró irúgbìn sí ẹ̀yìn kẹ́tẹ́kẹ́tẹ́. Ní ibòmíràn nínú ààfin, àwọn ológun ń múra, wọ́n sì ń pọ́n ọ̀kọ̀ àti pẹ̀lú ọfà ni wọ́n fi ti ara ògiri. Ayẹyẹ sísin Àdìó lọ sí ilé rẹ̀ ó fẹ́ wá sí ayé. Ní àkókò tí wọ́n ń ṣe àsè ńlá láti fi ẹ̀yẹ fún Àdìó ní alẹ́ tí ó ṣáájú, kábíyèsí ti kéde fún ìgbìmọ̀ àwọn alàgbà irúfẹ́ ẹ̀bùn tí ó ti pèsè sílẹ̀ fún ọ̀dọ́mọkùnrin tí ó yanilẹ́nu yìí. Èyí tún pẹ̀lú 1,001 ẹṣin, 1,000 kẹ́tẹ́kẹ́tẹ́ àti 1,000 màlúù, 700 àgùntàn, 1,000 àpò wúrà àti fàdákà àti àwọn òkúta olówó iyebíye mìíràn. Nínú rẹ̀ náà ni 1,002 àpò tí ó jẹ́ ti owó tún wà tí ó sì níyì káàkiri àgbáyé, pẹ̀lú iye àpò irúgbìn tí kẹ́tẹ́kẹ́tẹ́ lè gbé. Ní àfikún, ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ ọmọ ogun.
Tí wọ́n sì ní agbára ni wọn yóò sìn ín lọ. Àwọn onífèrè, onílù àti olórin náà máa tẹ̀lé e lọ. A ó tó jẹ́ kí igba ẹrú tẹ̀lé ẹ lọ nínú àwọn tí wọ́n wà ní ààfin láti máa bá ẹ ṣe gbogbo ohun tí o bá fẹ́ ṣe. Kábíyèsí ni ó sọ èyí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ìlú ni wọ́n ti darapọ̀ mọ́ ìgbìmọ̀ àwọn alàgbà àti ìdílé ọba láti kí Àdìó pé ó dìgbò ṣe. Wọ́n ti pèsè àkànṣe orin láti fi kí i pé ó dìgbà. Inú Àdìó gan fúnra rẹ̀ ń dùn. Ó ti múra dáadáa. Ó wọ aṣọ aláwọ̀ rúṣúrúṣú àti aláwọ̀ elése àlùkò. Ẹsẹ̀ rẹ̀ gan pàápàá dùn wò pẹ̀lú sálúbàtà aláwọ̀ tí ó bọ̀. Ní èyí tí ó ṣẹ̀ṣẹ̀ kọ́ láti máa fi rìn. Wọ́n ti bá a ṣe ìtọ́jú egbò tí ó wà ní orí rẹ̀ tí fìlà rẹ̀ tí ó dé tí ó sì tẹ̀ sí apá kan, orí ti bò mọ́lẹ̀. Ìmúra bí ọba tí ó múra yìí ti mú kí ó jọ ọmọ ọba tí ó ṣetán láti gorí ìtẹ́ ọba. Ó jáde síta níbi tí àwọn ènìyàn ti ń kọrin ìyìn àti ẹ̀yẹ. Ìlù ń dún bí àrá ní àkókò yìí. Ẹnu yà á nígbà tí ó wo orí àwọn ènìyàn tí ó lọ bí ilẹ̀ bí ẹní tí gbogbo wọn wá sí ààfin láti ṣe ayẹyẹ ìdágbére fún un. Gbogbo ẹ̀bùn tí àwọn ènìyàn kábíyèsí fi ta lọ́rẹ tí ó ń wò nílẹ̀ mú kí ó wárìrì. Ó dìde dúró lójú kan náà bí ó ṣe ń tẹ́tí sílẹ̀ sí ọ̀rọ̀ ìdágbére àti sí àwọn onílù àti olórin láti dọ́wọ́ dúró ná. Ọ̀dọ́mọkùnrin olólùfẹ́ mi dáadáa, a kò lè dúpẹ́ lọ́wọ́ rẹ tán fún ohun tí Olúwa ṣe nínú ìlú wa nípasẹ̀ rẹ. A kò lè san ohun tí o ṣe fún ẹ tán. Bí ó ti wù kí ó rí, a ní ìgbàgbọ́ wípé wàá gbà wá bí a ṣe rí àti pẹ̀lú ìfẹ́ tí a ní sí ẹ pẹ̀lú ẹ̀bùn wọ̀nyí kí àwọn alálẹ̀ wa máa fi ìṣọ́ wọn ṣọ́ ẹ kí wọ́n sì sọ ẹ́ di adarí àwọn ará ìlú rẹ. Má ṣe gbàgbé wa ní ọ̀dọ̀ wa níbí, a ò ní gbàgbé rẹ. Ọ̀rẹ́ rẹ ni wá ní ìgbà gbogbo. Nítorí náà ní àkókò àlàáfíà ṣe ìrántí wa. A ó fi ìfẹ́ rẹ sí ọkàn wa. Ó dìgbà kan náà o, ọ̀dọ́mọdé mi tí ó dára. Fi ìfẹ́ mi hàn sí àwọn òbí rẹ àti gbogbo àwọn ará ìlú rẹ. Kí Ọlọ́run pa ewu ọ̀nà mọ́ fún ẹ. Kábíyèsí ni ó sọ̀rọ̀ pẹ̀lú ìmí ẹ̀dùn. Àdìó ń fẹ́ dọ̀bálẹ̀ níwájú kábíyèsí àti àwọn ará ìlú, ṣùgbọ́n kábíyèsí gbé e dìde padà, kò fẹ́ kí ìdọ̀tí tí ó wà ní ilẹ̀ dọ̀tí aṣọ rẹ̀. Síbẹ̀síbẹ̀ ó tẹ orí rẹ̀ ba fún wọn. Omi ẹkún sì ń dà lójú rẹ̀ pòròpòrò. Àdìó dáhùn ó ní, mo dúpẹ́ o, Olúwa mi. Kíyèsí ọmọdé ni mí, n kò ní ọ̀rọ̀ àgbà lẹ́nu láti fi ẹ̀mí ìmoore mi hàn yín. Mo kí yín, kábíyèsí. Ọpẹ́ mi hàn sí ẹ̀yin ará ìlú. Mo dúpẹ́ fún ìpèsè sílẹ̀ Ọlọ́run tí ó ga ju ohun tí ó tún ga lọ. Mo tún fi ọpẹ́ fún bàbá mi tí ó rán mi wá sí inú ìlú yìí. N kò lè dúpẹ́ tán lọ́wọ́ yín, bàbá mi kábíyèsí, oníwà rere. Ọlọ́run yóò jẹ́ kí ẹ̀mí yín ó gùn o. Àlàáfíà yóò máa jọba ní àsìkò yín pẹ̀lú ìbùkún àti ayọ̀. Àjíǹde ara yín yóò máa jẹ́. Ọlọ́run yóò fi kún ìmọ̀ àti òye yín. Ayọ̀ mi kún pẹ̀lú àwọn ẹ̀bùn ńlá tí ẹ fún mi yìí. Ẹ ti sọ ìgbé ayé mi di ọ̀tun. Ẹ ti sọ ìgbé ayé àwọn òbí mi di ọ̀tun. Àti wípé kí ni ó tún kù? Ìgbé ayé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ará abúlé olómi náà ti dayọ̀ nìyẹn. Báwo ni mo ṣe fẹ́ gbàgbé yín, ẹ̀yin àti àwọn ènìyàn yín? Mo gbọ́dọ̀ máa wá kí yín lóòrèkóòrè láti wá máa kí kábíyèsí àti àwọn ará ìlú rere yìí. Mo dúpẹ́ púpọ̀, kábíyèsí, olólùfẹ́ àwọn ènìyàn. Wọ́n gbé Àdìó gun ẹṣin.
Ó dàbí ìgbà tí akíkanjú ológun tí ó jàjà ṣẹ́gun ń padà bọ̀ ní ilé pẹ̀lú gbogbo ohun tí ó kó lójú ogun. Àdìó rí ìlù pẹ̀lú bí àwọn onífèrè àti onílù ṣe ń ṣe tiwọn tí wọ́n sì ń kọ orin fún un. Ah, borí bá pẹ́ nílẹ̀, ó mà máa ń dire. Níbí báyìí la ó ti dúró ní ti àyọkà ti ìrọ̀lẹ́ òní. A ó máa tẹ̀síwájú ní orí 11 ní ọjọ́ 8 lágbára Ọlọ́run ọba. Èmi máa ń sọ pé tẹ́lẹ̀ mi ò bá gbà á, Ọlọ́run ò ní gba ẹ̀mí wa. Gbogbo wa la tó máa rí ọjọ́ 8, a ó ju ọjọ́ 8 lọ. Níbí báyìí láti dánu dúró. Mo sọ fún yín, mo ní Dayọ̀ Agboola Radio TV, ẹ má ṣí kúrò, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀. Oríṣiríṣi là ń ṣe nílé iṣẹ́ wa o. Àyè dẹ̀ wà láti kéde, láti bá yín kéde ọjà yín. Bóyá ẹ fẹ́ ṣe ayẹyẹ ni, ẹ kàn sí wa. Bóyá ẹ̀yin fẹ́ ṣe oúnjẹ aládìídùn, bóyá ẹ fẹ́ ṣe ìnáwó, ẹ kàn sí wa ní Dayọ̀ Agboola Radio TV. Ṣé onífọ́tò lẹ̀ ń fẹ́ ni? Ṣó ní fídíò lẹ̀ ń fẹ́ ni? Abẹ́yìn tẹ̀ ń fẹ́ alága ìjókòó, alága ìdúró, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ sin ọmọ lọ sílé ọkọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbé ìyàwó fún ọmọ, ẹ kàn sí wa ní Dayọ̀ Agboola Radio TV. A ò dẹ̀ ní já yín kulẹ̀. Ẹ Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ni ó ṣetán láti máa lọ sílé bàbá tó bí lọ́mọ, ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín. Èmi á ní èmi lọ́mọ ibi méjì o, èmi lọ́mọ Gbọ̀ngàn Olófì, èmi ní Ìyẹ̀rú Ọ̀kẹ́ Ọlọ́fà Májọ. Bákan náà ni oní ìdílé ìyá tó bí mi lọ́mọ, èmi náà ni ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé níbi olè gbé ń jàre olóhùn. Ìbàdàn ló mọ̀ ò mọ̀ láyípo. Ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀ o, ẹ má ṣí kúrò bẹ́ẹ̀ ní Dayọ̀ Agboola Radio TV. Ẹ jẹ́ ká tún pàdé lọ́jọ́ 8 lórí ètò àyọkà. Kẹ́lẹ́mi ò má gbà á, ó dàbọ̀, ẹ ṣé.
Òótọ́ ni bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká àyọkà lẹ́tọ̀, ètò tó ń kọ́ni lọ́gbọ́n, kọ́ni lẹ́kọ̀ọ́, fún ni lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́ mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lérí bá dà ńlọmọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́ò tí màmá jẹ̀gbáládùn ètò.
Ewúro làgbà igi o, ewúro làgbà igi. Ewúro làgbà igi o, ewúro làgbà igi. Igi gbogbo ẹ ṣe bá fẹ́ ewúro, ewúro làgbà igi.
Ewúro làgbà igi o.